Ògo ni fún orúkọ Olúwa. Mo kí Elédùmarè, ẹlẹ́dàá ọ̀run ayé. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, ìbà fún ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí ọba, mo kí ìjòyè, mo kí onílé, mo kí àlejò. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Just according to the time of the environment where you are residing. Ẹ ti rí topic tí mo lò ní alẹ́ yìí: Múmìnì àti múmìnà Ìlọrin, múmìnì àti múmìnà Ìlọrin, múmìnì àti múmìnà ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ oníṣẹ̀ṣe àti ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi. Ìjà ò gbọ́dọ̀ wá sáàrin wa, ìjà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Mo fi gbogbo nǹkan tó wà nínú Ọlọ́run tẹ́ ẹ mọ̀, tèmi ò mọ̀ àti tèmi mọ̀, tẹ́yìn túmọ̀ jù mí lọ́ndì ẹ̀, mo fi bẹ̀ yín. Ibi tá à ń lọ jìn, àwọn ọ̀tá ti rí, wọ́n dẹ̀ ń gbèrò láti dà wá rú. Ohun tó bá wọn ọmọ jẹ dẹ̀rẹ̀ kì í rún ọmọ nínú. Ohun tó bá wọn ọmọ jẹ kì í rún ọmọ nínú. Ó túmọ̀ sí pé tó bá tiẹ̀ ní lára, kò ní lè sọ fún ẹ̀dá yìí kan, torí pé òun ló sọ pé òun fẹ́ jẹ. Mo fọlọ́run bẹ̀ wá, ohun tí a bá lọ́wọ́ àwọn òbí wa là ń dúkó má bàjẹ́. Kò sí ẹ̀sìn tí ò dáa, kò sí ẹ̀sìn tí ò dáa, kò wá sí ẹ̀sìn kan. According to gbogbo research tá a ti ṣe, kò sí ẹ̀sìn kan tí kò lábùkù. Ṣùgbọ́n táwọn ṣàìtánì èèyàn tó bá dé, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, àbùkù inú ẹ̀sìn oníkálukú ni wọ́n máa gbé jáde láti fi hàn àwọn alábòsí ayé kọ́ lè máa ṣe yẹ̀yẹ́ ẹ̀sìn yẹn. Ìwọ tí wọ́n wá jẹ́ ọmọlúwàbí tó dẹ̀ gbàgbọ́ wípé ọjọ́ kan á jẹ́ ọjọ́ kan, ọjọ́ gbèǹde àlèkíámọ̀, ọjọ́ tí gbogbo ẹran ara wà nílẹ̀ tí ò ní lè dìde, táwa kú ẹ, tá kú iṣẹ́ ọwọ́ rẹ nìkan tó mọ̀ pé òun rántí, ó dẹ̀ ń ro ọjọ́ yẹn, bóyá àfa ńlá ni ẹ́, bóyá sheik, bóyá sheu, bóyá imam, bóyá bàbá àdínì, bóyá bishop, bóyá prophet, bóyá pastor, bóyá teacher, bóyá evangelist, kódà agbẹ̀bí. Tí o bá ti rántí pé ọjọ́ kan sì máa jẹ́ ọjọ́ kan tílẹ̀ òkè á dilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ, tí wọ́n á ní ọmọ wá sílé wá ròyìn bó ṣe lo ilé ayé rẹ̀, tó bá ti jẹ́ pé ó wà lọ́kàn ẹ pé ọjọ́ yẹn ń bọ̀, ẹ jọ ẹ gbọ́rọ̀ ẹnu mi rò lálẹ́ yìí. Mo fi Ọlọ́run bẹ̀ wá, owó máa tán, ọlá máa tán, ipò máa tán. Mohbad là ń pariwo ń sìn pé kọ́lọ́run kó gbèjà ẹ̀, kọ́lọ́run kó gbèjà ẹ̀, kó fìyà jẹ àwọn ọ̀tá ẹ̀, kó tú àṣírí àwọn tó pa á, ibi tí wọ́n sá sí nínú òkùnkùn, iná Ọlọ́run kó lé wọn jáde. Ó dẹ̀ máa lé wọn jáde, wọn ò dẹ̀ lè mú jẹ. But gbogbo nǹkan tí Mohbad ní láyé ẹ̀, gbogbo star, Mohbad supposed to be a living legend. Ẹ̀bùn tó ń gbénú ayé ẹ̀, nǹkan tọ́lọ́run pọ̀ sí lára, bíi ti Bob Marley, bíi ti Baba Fẹlá, ògo àgbáyé lògo bọ̀bọ̀ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní jáde ni. Ṣùgbọ́n nísìnyí ó ti kú, ó ti kú ìwà ẹ̀. Tó bá kú ìwọ nìkan, tó bá kú èmi nìkan, tó bá kú èmi nìkan, tó bá kú ìwọ nìkan nínú sàárè, ǹjẹ́ ara ò ní ní wá? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa. Then mo rí voice note kan, mo rí fídíò kan látọ̀dọ̀ àwọn brother wa kan lórí social media tó ń sọ̀rọ̀ nípa ìyá wa yìí. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Bí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ti padà o, wọ́n ti bẹ̀rẹ̀ alàgbà Ìgbòho Májàsọ́lá o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀ later. Ìdí tí màmá Onítìrí táwọn náà lè fi gbọ́dọ̀ kíyèsára, máa sọ later, bò kì í ṣèsìn. A ò lè máa tọ́ra wá jẹ ká máa pariwo Yorùbá Nation nígbà tá a mọ̀ pé a ò tí ì ready, ká máa pariwo pé Yorùbá fẹ́ gbalẹ̀ nígbà táàrin wa ò tí ì kò. Ìjẹ̀bú sí Ẹ̀gbá, Ìkirè sí Ọ̀yọ́, Ọ̀fà sí Erinlé, ó ní tán ṣe ń fà láàrin ara wọn. Kódà nínú àwọn ìlú tó tún jẹ́ ìlú tó jẹ́ kan, ó ní àwọn tí ìjòyè ibẹ̀ ń fà láàrin ara wọn tí wọn ò tí ì yanjú, tọ́ọ̀dẹ̀ gbàdúrà kó yanjú. Tàbá wá sọ pé torí nǹkan tá a fẹ́ jẹ, táwa ń ba nǹkan tí a fẹ́ jẹ jẹ́ láyé, kò dáa. Ẹ má bú àfà, àfà, ẹ má bú wòlíì, wòlíì, ẹ fà àwọn oníṣẹ̀ṣe lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ìdájọ́ lẹ̀ fún Ọlọ́run. Mo sọ fún wa, mo ní àwọn materials tá fi ń jagun ẹ̀mí, tá fi ń ṣiṣẹ́ ẹ̀mí tó so wá pọ̀, ẹ jẹ́ ká máa wo. Àáfàá máa ń ṣàdúrà sómi o, bóyá ẹ̀yin ò mọ̀. Wòlíì máa ń ṣàdúrà sómi o, tẹ́yin ò bá mọ̀. Àwọn oníṣẹ̀ṣe gangan, wọ́n ń ṣàdúrà nínú omi. Kì í ṣe wọ́n ń ṣàdúrà sómi nìkan, wọ́n ń ṣàdúrà nínú omi. Ó so wá pọ̀ o. Ó lè ṣàlùwàlá láì romi o, tó bẹ́ẹ̀. O ò lè sọ pé o ṣe baptism láì wọnú odò o, tó bẹ́ẹ̀. Excuse me. O ò lè lo jẹ́ babaláwo, o jẹ́ ọlọ́jẹ̀, o jẹ́ alágbára láyé, kílẹ̀ mọ́ kómi má kàn ẹ́ lára, kómi má kàn ẹ́ lẹ́nu, kó má rìn nínú afẹ́fẹ́, káfẹ́fẹ́ má fẹ́ sí ẹ, o tó bẹ́ẹ̀. Ọwọ́ tó ń tẹ love and like yẹn, ọwọ́ yẹn kò ní gba lẹ́tà àbànújẹ́, ọwọ́ yẹn ò ní rọ. Èsì ayọ̀, ohun ayọ̀ ló máa máa dénú ọwọ́ yẹn. Àwọn tó ń sọ pé Yorùbá ò tí ì ripe, wọn ò tí ì mature tó láti lead, wọ́n mọ tó ń sọ. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá títí kan Yorùbá Nation. Àwọn tape kan ti wà lọ́wọ́ mi tí mo fẹ́ lò, bọ̀ tí yẹn kì í ṣalẹ̀. Ká kàn gbára wa ní ìmọ̀ràn díẹ̀, ìyànjú díẹ̀, ká dẹ̀ ṣàdúrà fún Mohbad. Gbólóhùn kan péré ni, ká dẹ̀ lọ sùn. Tó bá tásìkò tí màá lo àwọn voice note yẹn, màá lò kẹ́ lè mọ̀ wípé àwọn ará bíi wọ́n ti wọlé sí wa lára gidi gan nílẹ̀ Yorùbá. Wọ́n lo politics, wọ́n lo ẹ̀sìn. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ kí wọ́n lò ẹ́ mọ́gbà lọ́ máa lò mọ́gbà o. Tó bá fẹ́ kọ́ lò ẹ́ mọ́gbà, wàá farabalẹ̀, wàá farabalẹ̀, wàá jókòó, wàá fẹ̀yìntì, wàá ro ọjọ́ ọ̀la, wàá ro ohun tó fẹ́ jẹ́ tọ́run ní kó wá jẹ́ láyé ju ohun tó fẹ́ jẹ lọ. Mùsùlùmí fomi ṣàdúrà. Tẹ́ bá ní wọn kì í gbàdúrà sómi kọ́ lọ fi wẹ̀, wọ́n fomi ṣàdúrà tó wá fẹ́ wọ mọ́sálásí. Onígbàgbọ́ fomi ṣàdúrà ìṣẹ́gun, wọ́n fomi ṣàdúrà ìwòsàn. Tẹ́ bá ti gbọ́ Sọjí Babalọ́lá dáadáa, ẹ tún lọ wádìí. Ó fomi lásán, ó sọ gbólóhùn sínú omi, ó jí òkú dìde. Ìyá àjẹ́ tí tó fìtìjú kárùn tó mú mi àdúrà tí Babalọ́lá gbàdúrà sí, ó kà, ó dẹ̀ yàgbẹ́, ó yàgbẹ́ sára. Irú àwọn nìyáàsì yẹn, àwọn ṣéwù oríṣiríṣi yẹn, àwọn náà ní nǹkan tó ń gbénu wọn. Ẹ má jẹ́ ká bá anybody jà, ẹ má jẹ́ ká bá anybody jẹ́, ẹ má jẹ́ káwo bó bára ṣe ń ta wá ká máa fi sọ̀rọ̀, ká máa fi hùwà lórí cyberspace. Ohun tó bá ti wọ cyberspace, tó bá ti wọ media, ó ti di àgbáyé, kò lè parẹ́ mọ́. Kódà tó bá padà delete ẹ̀, memory àwọn tí o ti fi kinní yẹn touch, wọn ò ní gbàgbé nǹkan tó sọ nípa bàbá wọn. Ìwà ènìyàn ló máa sọ irú ẹ̀sìn téèyàn ń ṣe. Tá bá sọ pé ẹ̀sìn ọmọlúwàbí ni wá, tó jẹ́ kó alábá níbi tó ti ń sọ̀rọ̀ sọ́ba, tó ti ń sọ̀rọ̀ síjòyè, tó ti ń bú àfà, tó ti ń bú ṣéwù, tó ti ń bú stars, tó ti ń bú bàbá àdínì, tó ti ń bú imam, A ò portray ara wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí ta pera wa. Àwọn nǹkan tó dẹ̀ jọra ó pọ̀ nínú ẹ̀sìn wa, ṣùgbọ́n torí nǹkan tí oníkálukú bá lọ́wọ́ òbí ẹ̀, wọ́n ń du pé kó má bàjẹ́, kò jẹ́ kí iye wa ṣí sí àwọn nǹkan yẹn pé a jọra. Oníṣẹ̀ṣe ń wọ funfun, Sẹ̀lẹ̀ kérúbù wọ́n ń lo funfun, àwọn àfáà wọ́n ń lo funfun, ẹ̀sìn yẹn lé ní. Tẹ̀síbíù táwọn àfáà máa fi ń kọ́rùn, irinṣẹ́ ńlá ni. Òun ni rosary táwọn wòlíì fi ń kọ́rùn, táwọn kátólíìkì ń lò nínú ìjọ Àgùdà. Òun ni ọ̀pẹ̀lẹ̀ táwọn ní ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń lò. Ẹ já farabalẹ̀ fúnra wa. Kí la fẹ́ gain láti máa para wa, àwọn ọmọ Yorùbá? Arab ló ní Islam, kì í ṣe ti Yorùbá. But if you are in love with them, you can go with them. There is no crime in that. You don't need to criticize others that are not ready to follow Arab. Be yourself, let others be themselves. Call your God, let others call their God. Ìlú Júù, ilẹ̀ Ísírẹ́lì, ìlú àwọn Hébérù, àwọn ló ní Christianity, kì í ṣe tilẹ̀ Yorùbá. Àìbìkítà àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá, òun ló jẹ́ kó wọlé kí wọ́n gbé ìwé òfin tiwa lọ. Òun ló jẹ́ kí wọ́n wọlé tí wọ́n gbé àṣírí tiwa lọ nílẹ̀ Yorùbá. Yorùbá lẹ́sìn tiwa. Yorùbá lẹ́tọ̀ọ́ láti ní chọ́ọ̀chì, ilé ìjọsìn fẹ́lẹ́dùmarè. Tí mùsùlùmí bá ń pariwo Allah o, tí Kìrìsìtẹ́nì bá ń pariwo orúkọ Jésù Ọlọ́run o, ó yẹ káwọn oníṣẹ̀ṣe náà máa pariwo pé kí ni o, Elédùmarè o, ìṣẹ̀dá ọ̀run òun ayé o. Mùsùlùmí ní law tó fi ń operate. Wọ́n ní ìwé òfin tó fi ń ṣiṣẹ́, òun ní Quran. Wọ́n ní structure. Kìrìsìtẹ́nì ní law, wọ́n lófin tó fi ń rìnrìn àjò, tó fi ń gáìdì ara wọn. Wọ́n ní structure. Ohun tèmi ń béèrè lọ́wọ́ àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, tá a jí lọ́kàn ọ̀sán kan òru kan, tá a dẹ̀ fẹ́ rìn, ọmọ tó bí tó fẹ́ rá, tó fẹ́ rìn, tó fẹ́ sáré, tó fẹ́ fò lọ́jọ́ kan, ó ń lọ́ra wá Yorùbá báyìí. Wọ́n ti pa wá máyé, wọ́n ti jẹ wá máyé tipẹ́tipẹ́, a ṣẹ̀ṣẹ̀ ń tají ni. Bá dẹ̀ sí ń tají, àwọn nǹkan tá a need òun ni structure. Kì í ṣe ká lọ máa confront àfà, àbí lọ máa confront ọba emir, àbí lọ máa bú pastor, àbí lọ máa bú anybody. Ìyẹn kọ́ ló kàn o. Kí ni structure tá a ti ní? Kí ló dé tí ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ ò lè kórajọ kẹ́yìn náà ní technical school, Yorùbá traditional technical school, káwọn tó fẹ́ ṣe elect kó wá síbẹ̀, àwọn tó fẹ́ ṣe wiring kó wá síbẹ̀, àwọn tó fẹ́ ṣe printing kó wá síbẹ̀, àwọn tó fẹ́ study cosmetologist kó wá síbẹ̀? Kí ló dé tí ìṣẹ̀ṣe náà ò ṣe lè ṣiṣẹ́ dé level yẹn? Ẹ wo àwọn ìjọ ńláńláńláńláńlá táwọn mùsùlùmí ti kọ́jọ káàkiri, àìdá sùmìrà, àìdá àfa oníjàlábí, àìdá àwọn tìjàníyàt, lọ bẹ́ẹ̀ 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 kọ àwọn onísúfí. Ẹ wo ìjọ ńláńlá tí wọ́n kọ́ fúnra wọn níbi tí wọ́n ti ń sin Ọlọ́run. Ẹ̀sìn àràbù nílùú àràbù, wọn lóòṣà tí wọ́n ń bẹ̀. Ẹ mọye òòṣà, ẹ mọye òòṣà tí ànábì Muhammadu sọ, ẹ mọye òòṣà tí wọ́n dáná sun ni. Kódà ní Medina, Mecca, ẹ mọye òòṣà tí wọ́n dáná sun. Ṣé òòṣà tán bẹ̀ dìbà ṣe ń sọ̀rọ̀ yìí? Ẹ mọye ilé òòṣà tí Jésù Kristi tó bàjẹ́. Ṣé òòṣà tán ní Júù? Ṣé wọn ò ṣe bọmọ nílẹ̀ Júù dìbà ṣe ń sọ̀rọ̀ yìí? Oh my God. Àwọn òòṣà, àwọn ẹgbẹ́, wọn kì í ṣẹ̀sìn. Ẹ̀sìn kọ́ nìyẹn. Ẹ̀sìn ni wípé ká wọnú ilé ìjọsìn, ká jó, ká yọ̀, ká lùlù, ká dára wa lára yá, ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó pè wá sínú ẹ̀sìn tá à ń sìn. Bóyá Muslim ni, ìdánilẹ́kọ̀ọ́ kó wáyé.
Lórí kí ló ń jẹ́ Allah, lórí òjíṣẹ́ ńlá Muhammadu, lórí ìdílé, lórí ìgbéyàwó, àwọn mùsùlùmí ń ṣe o. Kìrìsìtẹ́nì wọ́n ní ìgbékalẹ̀ nínú ìjọ níbi tí wọ́n ti ń sin Ọlọ́run. Ojúṣe ọkọ sí ìyàwó, ojúṣe ìyàwó sí ọkọ, ojúṣe bàbá sí ọmọ, ojúṣe ọmọ sí bàbá. Ah, ẹ̀yin tẹ́ ń tẹ love and like yìí, ẹ̀ ní rí dààmú ayé. Ìjọ wo loníṣẹ̀ṣe ti pe conference gbẹ̀yìn? Technical school wo ni oníṣẹ̀ṣe ti gbé kalẹ̀? Nursery and kindergarten wo loníṣẹ̀ṣe ti gbé kalẹ̀ lórúkọ Ọ̀rúnmìlà? Secondary school wo loníṣẹ̀ṣe ti gbé kalẹ̀? Higher institution mélòó ni wọ́n gbé kalẹ̀ pé tìṣẹ̀ṣe lélẹ̀, tilẹ̀ Yorùbá lélẹ̀? Àwa la kọ́kọ́ tara wa lọ́pọ̀ káyé tó máa tẹ̀ wá mẹ́rẹ̀. Mo ti rìn, mo ti pàdé àwọn tó jẹ́ Emirate wọ̀nyí. Bẹ́ẹ̀ ṣe pé wọ́n kọ́ ni wọ́n jẹ́ o. Wàláì, bẹ́ẹ̀ ṣe pé wọ́n kọ́ ni wọ́n jẹ́. Ẹ ò gbọ́ wọn yé lẹ ṣe ń pè wọ́n ní ẹrú. Wọn ò ní kẹ́nì kankan má ṣe tiẹ̀ o. Mo ti wádìí. In fact, àwọn kan plan láìpẹ́ láì jìnnà, wọ́n máa gbé mi lọ sí Ìlọrin, tá a máa ya gbogbo àwọn ibi tí àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá, Baptist, CAC, Methodist, àwọn cathedral ńláńlá ti Redeem tó wà nínú Ìlọrin, tẹ́ ní pé wọn kì í gbẹ̀sìn míì àfi ẹ̀sìn Ìlọrin yìí tó wà ńbẹ̀ tó wọ́n dẹ̀ ní wọ́n lára CAC. Táyé bá gbà mí, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn ọba àṣegun ìlú, tí wọ́n bá fún mi lórí ọ̀fẹ́, máa dọ́dọ̀ wọn. Ẹ̀ẹ́rí Ìlọrin ò sọ wípé kó ní kálukú má ṣe tiẹ̀, ṣùgbọ́n ṣá ń táwọn gbà wọ́n ní kẹ́ má gbà lọ́wọ́ àwọn, kẹ́ fà wọ́n lẹ̀. Àwọn á dẹ̀ guide ẹ̀ dé any level with anything táwọn bá ní. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ìran ọlọ́jẹ̀, ó yẹ káwọn ọlọ́jẹ̀ náà ní school kọ́, ní private school now. Ọlọ́jẹ̀ nursery and primary school, eléégún ló ń jẹ́ bẹ́ẹ̀. Olóró nursery and primary school. Onígunukó nursery and primary school. Kẹ́yìn náà jẹ́ kó mọ̀ wípé àwa náà support western life, ṣùgbọ́n ṣá, a ò ready láti lose the tradition wa. Bọ̀tẹ́ bá rí eléégún kan tó bá gbéra léni, òun àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n fẹ́ máa ṣe ilé ayé, wọn ò ní fàṣírí yẹn wọ́n anybody, wọ́n dẹ̀ láwọn lẹ́gbẹ́. Tẹ́ bá rí ọlọ́ṣun kan tó bá gbéra léni, òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni. Tẹ́ bá rí onígunukó kan tó bá gbéra léni, òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni, òun àtàwọn ọmọ ẹ̀ ni. Inú ìdílé ẹ̀ náà ló máa dìde sí, inú ẹ̀ náà ló máa kú sí, kò ní spread. By the time táwọn ọmọ yẹn bá wá wà expose sí oríṣiríṣi ewé, oríṣiríṣi egbò, oríṣiríṣi agbára, ìgbà tí ò sí orientation, tí ò sí OT, tí ò sí IT fún oníṣẹ̀ṣe, agbára yẹn á bẹ̀rẹ̀ sí ní gùn ọ́. Wọ́n lè láwọn fẹ́ ṣọdún akóògùn, àwọn fẹ́ ṣọdún eégún, àwọn fẹ́ ṣọdún gẹ̀lẹ̀dẹ́, àwọn fẹ́ ṣọdún ògúnnukó, àbáwọn fẹ́ ṣọdún ọlọ́ṣun. Wọ́n á dẹ̀ máa fo oògùn dánra wọn wò. Ẹ̀yin bàbá wa nínú ìṣẹ̀ṣe, kí ló dé tẹ́ ẹ gbé ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà dìde, ẹ gbé ọ̀pọ̀lọpọ̀ politician dìde, ẹ gbé ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ dìde nínú ayé, ṣùgbọ́n ṣá wọ́n padà tẹ̀yìn mọ́lẹ̀? Báwo lẹ ṣe ṣe táwọn mùsùlùmí tí wọ́n fi ní ilé ẹ̀kọ́, tí wọ́n dẹ̀ ní ìwé ẹ̀kọ́, tí wọ́n dẹ̀ spread kùránù wọn káàkiri, tẹ́yìn òfin ní ìwé odù, tó fi jẹ́ pé àwọn ìwọ̀nba ìwé odù tá a rí gan àṣebá ikú mọ́ tó bọ́ sí tòsí ká tó rí? Anytime tí mo bá dẹ̀ ń ka ìwé odù mímọ́, màá gbélé, màá ka Bíbélì, màá gbélé, màá ka Quran, màá gbélé lédè Yorùbá, mo máa ń rí wípé àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́run mọ̀ ń pa ẹ̀. Àwọn tó fi ìwà burúkú balẹ̀ ayé jẹ́, àwọn ló jẹ̀bi lọ́dọ̀ Elédùmarè lọ́jọ́ ìkẹyìn.
Ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ti Yorùbá, ẹ̀sìn Lárúbáwá ni. But àwọn ọmọ Yorùbá wà nínú ẹ̀ torí wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n dẹ̀ fi gbogbo ayé wọn jì fún. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì kì í ṣẹ̀sìn ilẹ̀ Yorùbá o, ẹ̀sìn Júù ni o, ẹ̀sìn àwọn Hébérù. Tó bá fẹ́ enjoy Christianity, o gbọ́dọ̀ learn Hebrew, o gbọ́dọ̀ mọ̀, torí àṣírí pọ̀ nú ẹ̀. Ọ̀rúnmìlà ni wọ́n rán sáwa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ convoy fún Ọ̀rúnmìlà, àwọn tí wọ́n jẹ́ protocols fún Ọ̀rúnmìlà, àwọn tó jẹ́ agbẹ́sìgá fún Ọ̀rúnmìlà, ah, ẹ̀yin bàbá àdánìkànjọpọ́n, ẹ wo ibi tó bá wa dé. Mo ti ń sọ, mi ò ní dákẹ́ láti máa sọ. Àwọn sandwich courses lóríṣiríṣi, conference lóríṣiríṣi táwọn mùsùlùmí ń ṣe tí wọ́n fi ń gbayì, tí wọ́n fi ń gbẹ̀yẹ, tí wọ́n fi ń di scholar, táwọn pastor ń ṣe tí wọ́n fi ń gbayì, tí wọ́n fi ń gbẹ̀yẹ, tí wọ́n fi ń di scholar, turn di masters nínú ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì àti nínú ayé. Kí ló ṣẹlẹ̀ sáwa nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ wípé téèyàn bá ti lóhun Yorùbá ó gbọ́dọ̀ lóòṣà, ẹ ṣe mistake o. Àìmọye àwọn àfáà tí ò lóòṣà tọ́dẹ̀ dín ńlá. Àwọn tó lóòṣà wà, a lè deny yẹn, but àìmọye làwọn tí ò lóòṣà, tí ò lóògùn lé, tí ò nọ́sàn-án, tí ò ní kankan, tó jẹ́ pé tẹ̀síbí wọn ni wọ́n dẹ̀ yan sàká wọn bó ti yẹ, wọ́n dẹ̀ mọ ìwọ wọn, tọ́dẹ̀ dín ńlá láyé láì kó fá. Àwọn tó kó fá wà, ó wà ní Islam, ó wà ní Christianity o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. But àwa mọ àwọn kan tí ò ṣe. Àwọn àfáà kan wà, wọn kì í déédéé jáde, wọn kì í fojú róòrùn January to December. Ohun tó bá mú wọn jáde, bóyá wọ́n fẹ́ lọ rí ọba, kọ́dẹ̀ tó débi tí ọba wà, ọba máa ti ránṣẹ́ sí wọn pé ẹjọ́ ẹ má jọ débi, ẹ lọ fún wọn ní tọ́fẹ́, kí ló fẹ́ ká ṣe. Àwọn wòlíì kan wà tí ò kì í gbé àárín ìlú, tó jẹ́ pé inú igbó ni wọ́n wà lọ́sàn àti òru. Kò rẹ̀ sí nǹkan méjì tí wọ́n ń ṣe ju pé Allahu Akbar, Ọlọ́run ìwọ ló tóbi jùlọ, Ọlọ́run ìwọ ló tóbi jùlọ, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Wọ́n á dẹ̀ yin Ọlọ́run, wọ́n á jó, wọ́n á yọ̀, wọ́n á ṣàdúrà, ọ̀nà wọn dẹ̀ ń tòrò, tó bá dẹ̀ sọ̀rọ̀ àṣẹ dẹ̀ ń gùn. Gbogbo oníṣẹ̀ṣe kọ́ ni wọ́n fi èèyàn bọ fáwọn, gbogbo oníṣẹ̀ṣe dẹ̀ kọ́ ni wọ́n jẹ́ ológun kà. Bá ṣe láwọn mùsùlùmí tó ń paláǹgbá, tó ń pẹ ẹran, tó ń pòkété, tó fi ń ṣètò, tó ń jáwé wágbò, bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn Kìrìsìtẹ́nì tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ yàtọ̀ sórúkọ Jésù. Táwọn bá kú àwọn kú, táwọn bá yé àwọn yé, orúkọ Jésù nìkan làwọn mọ̀. A lè láwọn tó yẹ pé wọ́n ń lo àgbọn láàrin wọn, aláwọn tó yẹ pé wọ́n ń lo goya oil láàrin wọn, aláwọn tó yẹ pé wọ́n ń lo handkerchief láàrin wọn, aláwọn tó yẹ pé wọ́n ń lo omi pure water, table water, ever water. Wọ́n máa kójọ sínú basket báyìí, wọ́n á lọ gbé síwájú pẹpẹ ni pé bàbá ẹ ṣáà sọ̀rọ̀ àṣẹ síbẹ̀, tó dẹ̀ ń dáhùn fún wọn láì pààyàn, láì fi yàn ṣètùtù. Bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn oníṣẹ̀ṣe kan tó jẹ́ wípé wọn ò ní bá yín lo nǹkan ẹlẹ́mìí kankan, ṣùgbọ́n tí wọ́n ń jáwé, tí wọ́n ń wagbò, tí wọ́n dẹ̀ ń yan sàká, tó ń ṣètùtù wọn lọ́nà tó nọ́mà, tọ́lọ́run dẹ̀ wà lẹ́yìn wọn, tọ́lọ́run dẹ̀ wà fún wọn. Kí ló dé táwa ń bara wa jẹ́? Kí ló dé táwa ń bára wa jà? A ní kí Yorùbá ṣe ọ̀kan ká lè gba ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè ayé, kó lè padà rí wa lókè. Ṣùgbọ́n àwọn tó ń ran ìpè ẹrúlẹ̀, àwọn tó ń ran ìpè Àfọ̀njá, àwọn tó ń ran ìpè Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń ràn lọ́wọ́ yìí, kí la fẹ́ ṣe sí i? Spiritual materials tí Muslim ń lò, Christian ń lò, oníṣẹ̀ṣe ń lò, but lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ àti lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá dénú Islam, ẹ gbọ́ tẹ̀síbíù. Tẹ́ bá dénú Christianity, ẹ gbọ́ rosary. Tẹ́ bá dénú ìṣẹ̀ṣe, ẹ gbọ́ ọ̀pẹ̀lẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ wá, àsìkò lélẹ̀ ká ṣàtúnṣe. Ẹ support wa lórí movement Religion and Humanity Peace Foundation tá à ń gbé káàkiri. Tó bá jẹ́ àfà, tó bá jẹ́ wòlíì, ṣáà ti make sure wípé funfun ló gbé dání. Àwa ò lẹ́ràn, ó ti yé yín, àwa ò lẹ́ràn tó fi ń ṣètùtù gbóná o, ṣùgbọ́n alọ́lọ́hun.
Tó ń gbénú ohun ìṣọlá, tó ń gbénú adélébọ̀ ṣògo, tó ń gbénú wúndíá fọhùn, ọba tó pín òkun níyà. Ẹbọ mélòó ni Mósè ṣe létí òkun tó kún fi pínyà? Ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn aṣọ ńláńlá tó wọ̀ yẹn, ànábì Musa, tíra pọ̀ oríṣiríṣi, síìlì oríṣiríṣi, aṣọ kan síìlì kan ni, aṣọ wọn dẹ̀ máa ń tó 20 gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ já fìmọ̀ ṣọ̀kan. Tá bá sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe, ó yàtọ̀ sí pé à ń bọ òòṣà. Àwọn tó ń pe òòṣà tó òòṣà dẹ̀ ń dá wọn lóhùn, tọ́run òòṣà níṣẹ́ tó ń dá wọn lóhùn, mi ò bá yín wí o. Ẹ̀yin bàbá, ẹ̀yin yèyé, mi ò bá yín wí o. Ìbá Ọlọ́run ìbá yín o. Ṣùgbọ́n ìyẹn òòṣà bíbọ kọ́ ni ẹ̀sìn sí Elédùmarè. Báwọn pásítọ̀ ṣe ní church tí wọ́n ti ń worship Ọlọ́run, táwọn mùsùlùmí ní mọ́ṣáláṣí tí wọ́n ti ń worship Ọlọ́run wọn, ó yẹ kí ẹ̀sìn Yorùbá náà, káwa náà ní ilé ìjọsìn fún Elédùmarè. À kọrin, à dá ọrẹ, à jó, à yọ̀, à ṣàdúrà, à gbàwẹ̀ sí Elédùmarè lọ́rùn, á dẹ̀ gbọ́. But kò sí church, counseling center, consultation center òun ló pọ̀ jù fún oníṣẹ̀ṣe. Ẹ wá rí mi, wá yẹ ara rẹ wò, wá gba oògùn sí àìsàn tó ń ṣe ẹ́, òun ló pọ̀ jù nínú ìṣẹ̀ṣe. Kò sí time fún seminar, kò sí time fún workshop. Kò sí nǹkan tó burú jù táwọn oníṣẹ̀ṣe náà bá ní technical school founded by Araba ìlú báyìí báyìí báyìí. Kò sí nǹkan tó burú jù tí àwọn oníṣẹ̀ṣe náà bá ní school of Ifatology, níbi tí wọ́n ti ń treat odù kọ̀ọ̀kan, odù méjèèjìlá. Ó yẹ ká níbi tí wọ́n ti ń tú. Ibẹ̀ ni oníkálukú ti máa mọ ìdílé tó jáde, ibẹ̀ ni oníkálukú ti máa mọ ìwọ ẹ̀. Inú odù lẹ ti máa rí technology, lẹ ti máa rí àwọn technocrat, lẹ ti máa rí àwọn intelligence nínú odù. Àṣírí ní odù, odù mímọ́ Ọlọ́run, ìwé Bíbélì ti Yorùbá nìyẹn. But a ò rí lọ́jà. A dẹ̀ ń rí Quran lọ́jà, a dẹ̀ ń rí Bible lọ́jà. Ìwé odù mímọ́ ti Yorùbá, kí ló ṣẹlẹ̀ sí yẹ̀yìn bàbá yẹn jọ? Àwọn nǹkan tó wà lẹ́yìn ó tó wà á ránjú ká lọ máa sọ pé a fẹ́ gbà lókun, a fẹ́ bábì kan jà, a fẹ́ bọ́ ọba kan, a fẹ́ ṣí ọba kan nídìí. Ìyẹn kọ́ ló kàn fún wa ní ìran Yorùbá. Wọn ò ní sọ fún apárí wípé òòrùn ràn, wọn ò ní sọ fún afọ́jú pé òòrùn ràn, wọn ò kì í sọ fún arọ wípé ogun ti dé kó tó gbé bọ́dì. Kò dìgbà tá a bá bú àwọn àfáà, kò dìgbà tá a bá para wa. Nǹkan tá a nídìí ní knowledge nípa ta ni mí, kí ni mo jẹ́, ibo ni mo ti wá, irú ìdílé wo ni mo yà sí, kí ni wọn ò gbọdọ̀ ṣe ní ìdílé wa tí mo ti ń ṣe torí oore ọ̀fẹ́ Jésù àbí torí ẹ̀sìn tó dẹ̀ lè pa mí lára, tí ò bá pa mí lára tó lè pa ọmọ mi lára lọ́jọ́ ọ̀la. Kí ni ọ̀nà àbáyọ láti stop ẹ̀? Ó dàbẹ́ ẹni tí jẹ̀díjẹ̀dí ń dà láàmú ni, tàbí tí rògbò yọ̀ ń di ẹ̀ tó fún ní nǹkan tó máa kí ọ ẹ̀, tó tún padà lọ jẹ kéèkì, tó mu yúgọ̀tì, tó mu ice cream, tó mu fine rice, tó mu vijumilk. Á pe ogun yẹn padà, kò lè bọ́ nínú abẹ́ ogun yẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Àwọn ẹlòmíì á bí pẹ̀lú ìmánì mímọ́ ni sí àárín àwọn àfáà. Àwọn ẹlòmíì á bí pẹ̀lú ìmánì mímọ́ ni sí àárín àwọn Kìrìsìtẹ́nì. Á bí èmi ní wòlíì ni, mi ò délé ayé wá gba wòlíì lọ́wọ́ anybody. That's why mi ò ṣe rọ́jú ni mo ṣe rọ́jú ni mi ò ṣe sáré ju kádàrá mi lọ. Mo máa ń sọ, ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá o lòún gbé ní dépò ọlá. Ọlọ́run o, ìgbìyànjú wa lórí ilẹ̀, Elédùmarè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ìgbìyànjú èmi àti ẹ màmá lórí ilẹ̀, a máa lẹ́nu ọpẹ́. Ṣùgbọ́n ṣá, ọwọ́ wa ló wà o, ìwà wa ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń prove pé ọmọ Yorùbá làwọn, traditionalist làwọn, ìṣẹ̀ṣe làwọn, ṣùgbọ́n fáfáfáfáhò zero ní penalty tí wọ́n score. Tó bá kan pé ká sọ̀rọ̀, tó bá kan ká ní àgbékalẹ̀ ọ̀rọ̀, tó bá kan ká ní àṣà, tó bá kan ká gbé ká yé àwọn ọba sí, tó bá kan ká yé àwọn àgbààgbà sí, wọn ò ní àgbékalẹ̀. There is a way you can tell a madman that, "Sir, you are mad," tádẹ̀ tó máa pàtẹ́wọ́ fún ẹ tí ò ní gé ẹ jẹ.
And there is a way you can talk to a composed family man tó dẹ̀ máa bọ́ sùtù lọ́rùn, tó máa ṣá ẹ ládàá. Làwọn àgbà fi sọ wípé obì pẹ̀lẹ́ ó ń yọ obì lápò, pẹ̀lẹ́ ó ń yọ idà lápò. Ọ̀rọ̀ ni. Ẹ má bínú o pé mo ṣẹ̀yìn, ẹ foríjì mi. Ẹ wọlé àwọn àfáà báyìí, ẹ wọlé Quran tẹ̀ǹkà, ẹ wọlé àwọn ṣéwù báyìí, ẹ jọ, ẹran ara ló lò mí, mo gbà. Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kú jù ká máa sọ pé à ń sáré lọ́ọ̀yà, a fẹ́ 100 million, a fẹ́ ná 1 billion lórí case tó jẹ́ pé ó tún sì ó lè máa bímọ ogun lọ. Bó la fẹ́ bá gbogbo eléyìí dé? Mo bẹ̀ yín, Humanity and Religion Peace Foundation, let us support it. Kò síbi táwa ò lè wọ̀. Bí bá ló yá mọ́sálásí, tẹ́ bá ti kọ́ wa ní nǹkan tá a máa sọ, àásọ tá a bá débẹ̀. Ṣèbí Yorùbá ṣàlẹ̀ ń sọ lẹ́nu ẹnì ṣó. Tẹ́ bá ló yá ní ṣọ́ọ̀ṣì, tẹ́rù ò bá ti bà yín, torẹ́rù òbodò tiwa, ẹni tó fẹ́ wọnú odò ní kó múra. Tẹ́rù ò bá ti bà yín pé ká wá ṣèsọjí, ká wá ṣàdúrà, àwa wòlíì lábí mi. Wòlíì wà nù ṣẹ̀ṣì, ó wà nù Islam, ó wà nù Christianity. Wòlíì ò fi taratara nídìí Bíbélì, ṣùgbọ́n ṣá, o gbọ́dọ̀ mọ Bíbélì, o gbọ́dọ̀ máa ka Bíbélì, àìjẹ́ bẹ́ẹ̀ èṣù àtọ̀ ẹ̀. O gbọ́dọ̀ mọ Quran, o gbọ́dọ̀ máa ka Quran, àìjẹ́ bẹ́ẹ̀ èṣù àtọ̀ ẹ̀. O gbọ́dọ̀ ní ìwé odù mímọ́, kó wo bí àwọn àgbààgbà tó kọ́kọ́ wá sóde ayé, bí wọ́n ṣe gbé ilé ayé tiwọn pẹ̀lú olùdàrún òun ayé, pẹ̀lú Elédùmarè tí ò dẹ̀ hun wọn, kí wọn náà bá lè gbé ìgbésẹ̀ yẹn, kí wọn náà bá lè kọ́ àwọn ọmọ, kó bá lè kọ́ àwọn ọmọ ẹ̀yìn nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tá a fẹ́ jẹ àti jẹ́ kó ṣàgbà ohun tá a fẹ́ jẹ. Mo fi Ọlọ́run bẹ̀ wá ní gbogbo ọ̀nà tá a bá fi lè sapá láti ran ara wa lọ́wọ́ wípé ogun ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ká guide, ká support ara wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbólóhùn mẹ́ta ni mo fẹ́ sọ fún yín. Gbogbo abiyamọ tó gbọ́ mi lóru òní, lórúkọ Jésù Kristi, ẹ ní gbòkú ọmọ sí, ẹ ní gbé àyè ọmọ sí, ayé ò ní jẹ yín mọ́gbà. Gbólóhùn kejì rèé o. Tímọ́tímọ́ báyìí ní kẹ̀lẹ̀bẹ̀ ló mọ́ ògiri o. Àṣẹ ni. Ọ̀bẹ tó mú, a kì í fi ipá fi gé ẹran. Àṣẹ Elédùmarè ni. Kọ́nàkọ́nà kì í ná ọmọ ẹ̀gá o. Ẹ gbọ́, ìran afọyàfà kì í jọ̀pọ̀lọ́, wọn kì í jọ̀gà, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ̀ fún òkété. Kò sí ìran ejò tó tó bẹ́ẹ̀ láti gbé aláǹgbá mì, ìjọ yẹn ló ráyé mọ́, bálàǹgbá ṣe kéré tó yẹn. Kò sí ìran ìgbín tó tó bẹ́ẹ̀ láti máa wẹ̀ nínú iyọ̀, bí iyọ̀ ò ṣe sọ̀rọ̀ tí ò lẹ́pá tí ò lẹ́sẹ̀ yẹn. Èkó ló kì í sọ pé báwo ni ti iyọ̀ ṣe jẹ́ o. Tọ́jọ́ bá ti yọ báyìí, ó máa ń kan orí ni. Tí òṣùpá bá ti yọ, ó máa ń kan àtàrí. Èyí tí mo sọ lónìí ó dàṣẹ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, lórúkọ àwọn agbára tó wà tí ò ṣebi tó gbé mímọ́ dání. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó ń gbọ́ mi, àtẹ̀yin àfáà, àtẹ̀yin alájà, àtẹ̀yin bíṣọ̀bù, àtẹ̀yin àpọ́sù, àtẹ̀yin pásítọ̀, àtẹ̀yin wòlíì, àtòníṣẹ̀ṣe tó ń gbọ́ mi pẹ̀lú ọkàn mímọ́, pẹ̀lú ọkàn kan. Mo gbàdúrà fún yín lóru yìí o, wípé lábẹ́ bó ti lè hùn kórí, ẹ ní wọ sàárè togotogo. Ogun ògo dé ẹ̀mí pin kò ní jẹ́ pin yín dádì, kò ní jẹ́ pin yín mọ́mì, sísá mi kò ní jẹ́ pin yín. Gbogbo àdáwọ́lé yín ló máa yọrí sí rere. Ẹjá lòfẹ́, ẹjá fi understanding sí kinní yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn ohun ẹlẹgẹ́ ni. Ó lè jáyé bó ṣe fẹ́, ó lè ṣe fàájì bó ṣe fẹ́ níwọ̀nba tọ́lọ́hun òfin ní kọ̀yìn sí ẹ, tó òfin ní jẹ̀bi ayérayé. Ṣe fàájì ẹni ráńpẹ́, ṣùgbọ́n tó bá ti kan ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀ entertainment, kì í ṣe ọ̀rọ̀ tá a kan lè move with lackadaisical idea attitude. A gbọ́dọ̀ mú lókùnkúndùn. That's why mi lè ìwọ̀nba ni mo lè bá àwọn Muslim yìí jà wọn, ìwọ̀nba lèmi lè bú wọn mọ́. Wọ́n mú ẹ̀sìn wọn lókùnkúndùn ni. Kò síbi tí ṣe ò sí. Bóníkálukú ṣe rìnrìn àjò ẹ̀ ló ṣọ̀tọ̀tọ̀. Eré gbogbo tún di ọ̀la, ṣùgbọ́n ká tó lọ, gbólóhùn mẹ́ta rèé lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo àwọn tó lọ́wọ́ lórí ikú Mohbad, Elédùmarè ọba onímájẹ̀mú, Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ó ti ń ṣe o, àti rápẹrẹ, àti rápẹrẹ. Ọjọ́ 7 la dá fún ẹ, àti rápẹrẹ. Afẹ́ kó máa ṣe lọ. Gbogbo ẹni tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ kó máa kà. Ẹlẹ́ẹ̀kejì rèé o, gbogbo ibi tí wọ́n fi ṣe bí agbára tí wọn ò bá ti jẹ́wọ́, iná kó máa bẹ ibẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kẹta rèé, gbogbo ẹ̀yin amòòkùn ṣèkà, ẹran inú igbó tó yín ṣètùtù mọ́, èèyàn lókù tẹ́ fẹ́ máa lò, ẹ̀jẹ̀ èèyàn lókù tẹ́ fẹ́ máa mú tẹ́ bá jí. Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo ìrìn àjò yín kó di ìbínú níwájú Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín kó di ẹ̀kọ́ sílẹ̀ níwájú Ọlọ́run, gbogbo iṣẹ́ yín pátápátá kó bẹ̀rẹ̀ sí ní jóná lójú ayé yín. Gbogbo ẹ̀dá tó wà lórí pé ká máa jẹ èèyàn máyé, ká máa láàánú ọmọlàkejì, ká máa bìkítà, ẹ ní jèrè nílé, ẹ ní jèrè lóko. Gbogbo ègún tó ń dalẹ̀ Yorùbá rú, ilé yín ló máa parí sí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ wa láì dáa, tẹ̀ ń pe àwọn fans wa, tẹ̀ ń pe àwọn followers wa pé wọn ò gbọdọ̀ ràn wá lọ́wọ́, ìrànlọ́wọ́ á dúró nínú ayé tiyín náà. Gbogbo ibi tí a bá ti sọ̀rọ̀ mi láì dáa, tẹ̀ ti dárúkọ àpótí ẹ̀rí láì dáa, láì ṣẹ̀yìn, láì ròyìn, láì mọ̀ mí rí, kò kọjá orí ọ̀rọ̀ struggle Yorùbá yìí, kò kọjá orí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì tó yẹ pé tèmi lẹ wá mú gbọ́. Torí mo ní pé àwòrán bá mùsùlùmí jà, Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ bá mùsùlùmí jà, mùsùlùmí gbọ́dọ̀ bóníṣẹ̀ṣe jà. Ń ta gbélé mi lọ́wọ́ nìyẹn. Tẹ wá nítorí ẹ̀ bínú, torí mo ní mi ò ṣẹrú, gbà kó jẹ́ mi ò jẹ́ wèrè ní ẹ̀mí ń ṣe wèrè, ya wèrè mi ò ní ya wèrè. Ó ṣe wá dogun. Gbogbo ẹ̀dá tó fọwọ́sowọ́pọ̀, ìran agùnmọ̀ràn kan kì í kẹsẹ̀ járí, ẹ̀ ní ṣàṣeyọrí mọ́. Orúganjọ́ láwa yìí, àwọn tó ń kọjá, àwọn tó gbaṣẹ́, wọ́n ń gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń sunkún lọ́tún, tẹ́ ń sunkún lọ́sì, pé ògo òdílé bàbá yín ò gbúdọ̀ bàjẹ́, wípé ìlànà tí Elédùmarè gbé lé yín lọ́wọ́ kò gbúdọ̀ bàjẹ́, tẹ́ ń guide ẹ̀ with jealousy, mo gbàdúrà fún yín, a máa dìjọ délẹ̀ lérí, a máa ṣàṣeyọrí, a ní dẹ́ni ta níwájú Elédùmarè, àánú á fọhùn fún wa. Bàbá wa Alfulani, mo gbàdúrà fún yín, ó ti ń da kò dá mọ́, kò ní jẹ́ tiyín. Bàbá mi Àjàní Bello, ó ti ń da kò dá mọ́, kò ní jẹ́ tiyín sà. Bàbá mi bàbá ń Bàrígà, ó ti ń da kò dá mọ́, òkìkí ti dé, ògo dé, kò sẹ́mi gígùn, dádì, kò ní jẹ́ tiyín sà. Bàbá Akéwùgbà Gold, ẹ ti ń wọṣọ yìí, gbogbo ẹ̀dá tó ní kẹ́ wọṣọ ẹ̀tẹ́, ọrùn ara wọn ni wọ́n máa wọ̀ sí. Àáfà Alágbàjì, mo gbàdúrà fún yín. Ó ní sí aláàánú lèmi yóò ṣàánú fún, sí ọlọ́kàn wíwọ́ èmi yóò fi ara mi hàn gẹ́gẹ́ bí ọlọ́kàn wíwọ́. Mo gbàdúrà fún yín sà. Ọmọ la jẹ́ wájú yín o, àbúrò, last àbúrò la jẹ́ wájú yín. Ṣùgbọ́n Paul ní ẹ máa gbàdúrà fún wa. Àwọn àgbààgbà àfà wọ́n ní kí ẹ máa gbàdúrà fún wa. Bàbá wa Emir Shehu, ojoojúmọ́ ni wọ́n ń rọ̀jò àdúrà sílé ẹ̀. Kò fàdúrà ṣeré bó ṣe jẹ́ ipò agbára tó wà tó. Kò dẹ̀ kí ń lé ẹnikẹ́ni, gbogbo èèyàn ló accommodate. Torí ọmọ rírì àdúrà. Mo gbàdúrà fún bàbá Lágbàjì. Ó ti dá kò dára mọ́, kò ní jẹ́ tiyín. Orúkọ yín ò ní dìbàjẹ́. Mo gbàdúrà fún yín, Emir wa nílọrin, mi mọ bó ṣe ń kì í. Shehu, mo gbóṣùbà forí adé. Bàbá wa Emir, tó bá dọjọ́ kẹyìn, nígbà tẹ́ bá ṣe gbogbo tán, tẹ́ fi àga ògo yín sílẹ̀, tẹ́ fẹ́ lọ jíṣẹ́ f'Elédùmarè tó rán yín wá sáyé, ohun máa lọ, èmi ò mọ̀ rí, ohun ẹ tá dànù, ohun ẹ má ṣílẹ̀kùn fún. Dádì, kò ní jẹ́ tiyín. Ẹ jọ̀ọ́, ẹ já ṣera wa lọ́kàn. Àwọn tí ò mọ̀ ni ò mọ̀ wípé Ìlọrin kì í ṣèlú kékeré. Wọ́n fojú kéré ẹ̀ ni, kò yé wọn débẹ̀ ni lọ́ fi ń sọ̀sọ́kúsọ. Bàbá wa Emir, ìpín yín ò ní bàjẹ́. Gbogbo àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́run yàn tí wọn ò ní dínkù. Gbogbo àdáwọ́lé tẹ̀ ń dáwọ́lé kò ní bàjẹ́. Tẹ́ bá ń tú, ọ̀run kó máa bá yín tú. Tẹ́ bá ń dè, ọ̀run kó máa bá yín dè. Gbogbo ẹni tó ń fẹ́ yín fún rere kó máa ríre. Gbogbo ẹni tó ń fẹ́ yín fún ibi, ibi kó máa bá wọn. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo wá bẹ̀ yín. Ohun tó bá máa gbà, ẹja fún ìṣọ̀kan, ó jẹ́ kókó. Then voice note tó jáde lórí Àgbẹ̀kọ̀yà, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but kì í ṣèsìn. Ó dàbí pé Mr. kí ló ń korúkọ bọ̀dá yẹn náà, Black Lion, wọ́n sọ̀rọ̀ díẹ̀, Wọ́n dẹ̀ kọlu Àgbẹ̀kọ̀yà. Nǹkan tí ò yé yín nípa Àgbẹ̀kọ̀yà ló pọ̀ jù. Ẹ lè wà ní diaspora kẹlẹ́ fẹ́ control kò possible now. Kí lẹ mọ̀? Nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ lọ́hùn. Àwọn Àgbẹ̀kọ̀yà àròkọ jẹ́ wà tó jẹ́ pé oko nìkan ló ń dá, wọ́n ń dáko, wọ́n ń gba katakata lọ́wọ́ ìjọba, wọ́n ń yá àwọn èèyàn lówó kiri. Àwọn náà pèrè àwọn alágbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ ní registration. Ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn Àgbẹ̀kọ̀yà tó sọ wípé àwọn ọmọ tó le làwọn fẹ́, làwọn kójọ láti kọ̀yà fún gbogbo ọmọ Yorùbá, láì bọ́ bájà, láì bájọ́ ìjà, láì bájọba jà, àfẹni tó bá wá wàhálà wọn. Àwọn yẹn ní peace o, àwọn yẹn ní solidarity o. Àgbẹ̀kọ̀yà ò pín o. Gbogbo tó lẹ̀ ń ṣe, wọ́n ń lo àágùn wọn ṣe ni o. But àsìkò tí mo máa dá yín lóhùn lórí yẹn kọ́ lélẹ̀. Ẹ jẹ́ ká yanjú gbogbo nǹkan tá à yanjú lọ́sẹ̀ yìí tán. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa rántí ẹni tó mọ̀ gbọ́. Justice for Mohbad, justice for Islam, justice for Christianity, justice for Ìṣẹ̀ṣe. Please help our brother Abdulaziz Talolong. One love keep us together. Thank you all. Àní sáré wára wa o, àní wára wa tí o, àní ṣubú dànù o. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Ọgbọ́n kún ọgbọ́n, òye kún òye, ìmọ̀ kún ìmọ̀, agbára kún agbára, ìṣẹ́gun lé ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Thank you all.